Darling. I'm
Mo ní breakfast ready, ò dẹ̀ dúró kó jẹun.
Ṣórí tí n bá ní kí n dúró jẹun, oúnjẹ yẹn ò ní sọ̀kalẹ̀, kò dẹ̀ ní ṣe mí lóore, ó ṣe jẹ́ kí n máa tètè lọ.
Ọjọ́ wo ló ti dúró jẹun àárọ̀ gbẹ̀yìn nínú ilé Tìmílẹ́yìn? Iṣẹ́ ṣáni ní gbogbo ìgbà.
Yọ̀mádé, try to understand me. Mélòó lè ṣe ti fẹ́ mu nínú ọmọ ọlọ́kàn mẹ́fà? Ṣébi torí tiwa àtọmọ inú ọ̀nà ṣe ń ṣiṣẹ́? Torí tíyín ni.
Torí tiwa?
Of course, torí tíyín ni. Torí babaláwo ní fàṣẹ yẹn bọ̀. Ṣébi torí oníṣègùn lọ́sàn yìí ṣe ń gbẹ̀jẹ̀? Kí lórí ìṣàfẹ́ fòdìdí màá ló ṣe? Kí lèmi fúnra mi fẹ́ jẹ nínú gbogbo nǹkan tí mò ń ṣe? Ṣébi torí ìwà àtọmọ inú ọ̀nà ṣe ń ṣiṣẹ́? Má bínú sí mi. Jẹ́ kí n tètè máa lọ.
All right.
Sorry, darling. Ṣé orí oúnjẹ tí mo bá dé, màá make sure pé mo jẹ tàárọ̀ kí n tó jẹ tọ̀sán. Màá jẹ tọ̀sán kí n tó jẹ tàlẹ́. Má bínú jẹ tó lọ jẹ. Yọ̀mádé? Yeah, try kò jẹun ṣùgbọ́n.
All right.
All right then.
Take care o. Tìmílẹ́yìn.
Yeah.
Ṣé o ti gbàgbé pé ọ̀la ni wedding anniversary ọkọ?
Ah! Mo gbàgbé tán díẹ̀ lóko. Ó ṣe.
Ó gbàgbé. Tó jẹ́ pé ìwọ gan lọkùn rán sí mi.
Yọ̀mádé, nǹkan mélòó ló fẹ́ kí n máa kó sọ́pọ̀lọ́ yìí?
Ó dáa o. Ṣó ṣáà mọ̀ pé a jọ ń lọ ni?
Ó tó dàbí ẹni pé mo ní business meeting kan láti attend lọ́la.
Business meeting. Lọ́la Saturday. Ọ̀nkú kò jọ. A jọ ń lọ ni.
Ó dáa, mo ti gbọ́ ọ̀rọ̀ máa postpone ẹ̀.
Tími, o ò tiẹ̀ wo irun tí mo ṣe.
Wow! Ó ṣe irun. In fact, mi ò mọ̀ bó ṣe. Ilé ọ̀dọ̀ báyìí.
Mo ṣe.
Very lovely. ₦2.5 million minus 750,000.
Tìmílẹ́yìn ọkọ mi. Ṣé o wà ní sanwó ẹ̀?
Ó dáa o, Madam Yomade, èló lówó ẹ̀?
₦1 million.
₦1 million. Kí ló ṣe máa expect kí n ní àdúró owó tó yẹn nù lé mi? Ṣé bíbí kan tó ti máa jáde náà ló jẹ́ kí n yanjú yìí?
All well and good. Wàá ṣàfihàn ṣá. Darling, ṣé o feel pé ó yẹ ká ra gift fún wọn kó àti àwọn?
Yeah. Ó yẹ bẹ́ẹ̀, but kí ni wọ́n fi palẹ̀ ra lọ fún wọn?
Any nice gift.
Ah, jẹ́ ká yà ní supermarket ń sìn kálẹ̀.
Ẹ̀hẹ̀n, wà òkè bẹ́ẹ̀. Ìbùkún.
Ma?
Ṣé wà òkè?
Yes, ma.
Alright.
Ó bá mi mú kí ni bàtà mi. Ní ìdẹ́ máa ń da. Wá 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 wá, má máa sunkún lé mi lórí ìwọ́n wa ní ẹ̀ fẹ́ daddy mi fẹ́ jẹ Indomie, fẹ́ jẹ Indomie, òde ń kọjá lẹ́gbẹ̀ẹ́ fúnra rẹ̀ tó mọ̀ pé ó yẹ kó gbé ni. Come on. Dàgbà báyìí. Tó ti ń wúwo báyìí ni.
Bàbá àtọmọ ẹ má jà o.
Má máa lọ, má máa lọ.
Make it fast, please.
Milky bar, chocolate. Eh?
Ó wà lára ẹ̀.
All right. Okay, àwọn eléyìí. Ah, Yọ̀mádé.
Mo máa ń like inú méjèèjì. Ọ̀ ilé yìí.
Adédòkun.
Mo sọ náà. Bọ̀ o ti wá change gan ṣá.
Ó ṣe ìwọ ló mọ̀. Meet ọkọ mi àti ọmọ mi. And to me, meet Dokun, an old friend in school.
Oh, that's nice. Well, fiancé mi rẹ o. Take care.
Ẹ káàsán.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán sá o.
Madam, ẹ káàsán.
That's right. Ẹ jẹ́ kí n gba nọ́mbà.
No, ìwọ fún mi ní títí ẹ.
Oh, my dear.
So màá lè sọ.
Jẹ́ ká máa lọ jẹ.
Okay.
Ah, Mr. Adédòkun.
Yes.
Màá ríra.
Mo ń bọ̀ sí o.
All right, dear.
Ìfẹ́ tó mi ń kọ̀.
Okay. Hey, ọ̀rẹ́ mi àtàtà, ìfẹ́ wà.
Ẹ báwo ni, ṣé òun àti Tóbi dẹ̀ wá padà fẹ́ra wọn?
Ah ah. Ọwọ́ ẹ̀kọ́ ló yẹ kí n ti máa béèrè, ṣèbọ́ ọ̀rẹ́ ẹni tó.
Ẹ̀wẹ̀lẹ̀, ó mọ̀ pé ńgbà tá a kúrò ní camp mi ò tiẹ̀ gbúròó anybody mọ́.
Anyway, èkùrọ́ ni alábàákú ẹwà àwọn méjèèjì o. Ìfẹ́ àti Tóbi wọ́n wà o. Kódà wọ́n ti ṣègbéyàwó. Àdúgbò wọn gan kò jìnnà sí tèmi.
Ó ga o. Ah, ah. Anyway, kò sí problem. Á jẹ́ pé ìgbà tí n bá pè é, màá máa gba address wọn lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ẹ kò sí problem. Kò take care. Jẹ́ kí n tètè máa lọ bá.
All right, yeah.
All right.
Take care. Okay.
Take care. Okay, ó dàbọ̀. All right.
All right.
Ẹran lọ àkẹ́ ẹ̀. Àfìgbà tí mo sún ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù.
Ó yá àjẹká tó ti rí kó wọn lábẹ́ kan. Jẹ́ ká.
Hello, hello Yọ̀mádé. Báwo ni?
Dáadáa ni, ìwọ ńkọ́?
Mo wà lálàáfíà ọ̀jẹ̀rẹ̀, mo kàn ní kí n gbóhùn ẹ̀ náà ni.
Ìyàwó ṣe. Ìyàwó ẹ̀ ńkọ́?
Ìyàwó mi kẹ̀? Ah, èmi ò mà tí màá rí.
Ah ah. Ṣé o rò bí a máa ń tètè gbàgbé nǹkan ni? Fadékẹ́ tó introduce wa lọ́sàn-án kan.
Ṣé yẹn? Ọlọ́run ló mọ́kàn ìyàwó ojú ọ̀nà lọ́rọ̀ èmi àti yẹn.
Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run á dáríjì yín.
Ẹ̀rù ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Àfi kọ́ lọ́ọ̀ máa dáríjì gbogbo wa. So báwo ni ìgbà wo ni mo lè rí ẹ?
Ṣé o sì o?
Kò sí. Mo kàn fẹ́ ká sọ̀rọ̀ náà ni. Àbí mo lè wá sí ilé ẹ̀?
Wá sílé mi? Ah, ó ti o. Ṣé o mọ̀ pé ilé ọkọ ni mo wà ni?
Mo mọ̀ náà. Ṣèbí ọ̀rẹ́ ẹ̀ ni mí. Tàbí ẹkùn lè máa béèrè lọ́wọ́ ológìní pé kí ló ń ṣe ń bẹ̀ yẹn. Ọ̀rẹ́ lọ́dẹ ń bọ́dẹ ṣe. Hello? Hello? Ah, Yọ̀mádé? Ṣó? Ó ti kọ́ ṣe.
Hello, darling. Kí ló ṣe ẹ́, Yọ̀mádé?
Ó fẹ́ràn mi díẹ̀.
Tó bá jẹ́ kó fẹ́rẹ̀, ṣé kí n máa ẹ̀ pẹ́ dẹ̀?
Rárá, má worry. Má worry.
Àbí kí ẹ ṣì wàá fi ohun tó ń ṣe sílẹ̀ kó wá lọ relax?
Jẹ́ sáré ṣetán, mo ní pẹ́ ṣetán sí.
Sure.
Àwọn obìnrin sàn.
Yeah.
Ẹ gbà. Kẹ́ mú lọ fún àwọn client wa tó wà ní ọkùnrin. Wọ́n ní lẹ́tà yìí ni wọ́n need fún clarification wa so that á jẹ́ pé àwa nìkan la máa lè máa supply wọn lọ́jà. Ẹ but ẹ make sure pé ẹ mú lọ before closing hour.
But madam, ìgbà wo la máa bẹ̀rẹ̀ supply yẹn?
Ẹ tẹ̀ ṣì mú lẹ́tà lọ́nà ká tó mọ̀ gbà tá a máa supply. Hello. Kí ló kọ́ pa rẹ̀? Ẹ máa lọ.
Yọ̀mádé.
Báwo ló ṣe address office mi?
Ṣé bó ṣe yẹ kó welcome ọ̀rẹ́ ẹ̀ nìyẹn?
Okay, I'm sorry, but at least ó tiẹ̀ ṣì lè jẹ́ kí mo ṣe mọ́ ọ́fíìsì.
Ṣé wàá tiẹ̀ ṣe ní ìjókòó náà? Yọ̀mádé mi. Olójú bí òdòdó àrùn tó ń pọkọ wáṣíwáṣí.
Kí ni ìtumọ̀ gbogbo ẹ̀sà yẹn?
Sórí, Yọ̀mádé, mo mọ̀ pé mi ò lẹ́tọ̀ọ́ láti wá bá ẹ sọ irú ọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ yìí mọ́. Àìdẹ̀sọ́ lọ́jọ́ sí ló ṣe àkóbá fún mi di òní olómi.
Kí n lè tọ́ ọ̀tẹ̀ wí. Kò sówó lọ́wọ́ mi ìtẹ̀lé dán. Tí wàá lo gbogbo relaxer mi tán.
Ṣe ń cover up.
Ìdẹ̀ wá rí bó ṣe wò yìí. Àti ẹ̀gbà pé mò ń cover up. Tí èmi ò bá cover up, ta ló tún fẹ́ cover up?
Ó tán ni ẹ́.
Bàbá pé wọ́n pa ajá. Àwọn náà lọ gbọ́. Ọ̀rẹ́ mi àbótí yé mi. Hello guys.
Ah, hi, baby. Sure, okay.
Yeah.
Kí ló ń pẹ́ lẹ́rìn? Wọ́n adé báwo jà rẹ̀?
Àwa kí yín bẹ́yìn kí wa o.
Ẹ tó dáa náà, ẹ ká sọ ọ́.
Ṣé kìí ṣe pé ọmọbìnrin yìí lóògùn fún mi ṣá? Ìwọ wà lóògùn àrímá lè fọhùn. Tí mo káàkiri ṣe ojú àdè máa tì mí. Kí ni gan?
Ọ̀gbẹ́ni Dòkun. Ń dẹ̀ ń kí ẹ, kí ló dá wọn lóhùn?
Ẹ má bínú, ọ̀rọ̀ tá à ń sọ nígbà tá à ń bọ̀ yẹn ló wà mọ́ ẹnu.
Gbàgbé yẹn tó bá dé a máa sọ gbàgbé ẹ̀.
Rírí tí mo wá rí ẹ some days ago yẹn, àǹfààní mi ló tún jẹ́ fún mi tí mi ò lè ṣe tán láti jẹ́ kó fò mí dá.
Ẹ but gbogbo yẹn ti kọjá lọ, kò ní meaning mọ́. I mean, irú àǹfààní wo ló tó wá ń wá?
Yọ̀mádé, I love you.
Ọ̀rọ̀ yẹn ò yé.
Ewu ọmọ ni òye ẹnu ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ṣé I ibẹ̀ ni tó túmọ̀ sí èmi? Àbí love ibẹ̀ tó túmọ̀ sí ìfẹ́ tí mo fẹ́ kó wà láàrin èmi àti ìwọ? Àbí you bẹ̀rẹ̀ ni? Ṣé ìwọ? Èwo ni òye ń bẹ̀?
Ọ̀rọ̀ Dòkun ò yé mi mọ́ o. Kò kí ń kọ́ mi mọ́ bíi ti tẹ́lẹ̀. Tí n bá tún wá kọ̀lẹ̀, tipátipá ló máa fi ń pick call mi. Tó bá tún máa pick call mi, ariwo máa pè padà, máa pè padà ni mo máa ń gbọ́. Sú mi o, sú mi.
Àpẹẹrẹ o. Ó dà pé Dòkun ti ń gbé nǹkan gbẹ̀yìn ẹ̀. Ó yẹ kó mọ̀ pé tọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí ń gbé nǹkan gbẹ̀yìn yàn ló máa ń ṣe ségesège.
But kò ń ṣèmi ló yẹ kí Dòkun máa ṣe nǹkan báyìí fún. Pẹ̀lú bí mo ṣe ní sùúrù fún tó.
Á jẹ́ pé sùúrù ẹ̀ ò tó nìyẹn. Dòkun ò ní nǹkan ṣe tẹ́lẹ̀, agídí ló fi ń fojú ẹ̀ mọ́ra kó tó di pé consider ẹ̀.
Ọlọ́run, bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ilé ayé mi yìí o. Níbo mo fẹ́ wọ́kùnrin ìgbà lọ sí? Pẹ̀lú ọjọ́ orí mi. Mo dẹ̀ bẹ Dòkun títí pé kó jẹ́ ká ṣe introduction. Ó ní irọ́.
Ọ̀rọ̀ rẹ̀ Fadékẹ́, ìwọ ló mọ bó ṣe máa fojú ẹ̀ mọ́ra. Ó yẹ kó mọ̀ pé àgbàrá òjò lọ́rọ̀ ọkùnrin tó wà ń tàn sìn. Wọn láwọn ò ní lé wó. Onílé gbọ̀ngàn ò ní gbà fún wọn.
Ọlọ́run, irú orin wo ni mi bá kọ sí gbẹ̀du yìí o?
Látàárọ̀, kí ló wá dé? Mo ti ń pe fóònù ẹ̀, kò lọ.
Fóònù yẹn ti kú.
Má bínú. Ẹ ká lọ.
Mi mọ̀ pé ìwọ ni tí mo ṣe wò pé ta lélẹ̀.
Ẹ ká máa rí ọmọ tó dàbí irú ẹ̀ báyìí tó dúró sẹ́gbẹ̀ẹ́ títí odò.
Ṣé o máa bẹ̀rẹ̀?
Ẹ anyway, kí ló ń ṣe ní ẹ̀gbẹ́ títì?
Mo máa wá sọ́dọ̀ mechanic mi ni òun á òbí tó parí iṣẹ́ lára mọ́tò mi.
Okay. So ibo ló wá ń pẹ́?
Mo ń lọ lé ni.
Ṣé o máa ń ti máa dúró lé?
Ó ṣe.
All right. Come in, come in.
Ẹ ṣé o.
Dúpẹ́ ara ẹni. Okay. Ẹ máa pè.
Báwo ni?
Fine, time here.
Dókun ni, ìgbà tí mò ń bọ̀ látọ̀dọ̀ mechanic ló wá ní kóun gbé mi wálé.
Ọ̀rẹ́ tá a pàdé ní shopping mall lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀.
Kí ló dé tó wà kó wọlé?
No, ó lóun kánjú. Jẹ́ kí n tètè lọ pé Gàfárà kó ṣí gate.
All right then.
Bàbá! Bàbá! Ọjọ́ burúkú, èṣù ò gbà omi mu. Ìdí ẹ̀ báyìí ló kù. Mi ò bá ká mi mọ́ bí tí mo ti ń jètè ọkùnrin mi.
Yọ̀mádé, ọ̀rọ̀ rí àbí sọ̀kùtọ̀? Ṣó ń dí ẹ ní àbọ̀n sàsì ẹ̀?
Kò tiẹ̀ yé mi náà. Àmọ́ ó láti jẹ́ kan nínú méjèèjì.
Àmọ́ tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, Yọ̀mádé, ó kù díẹ̀ káàtó o.
Mi mọ ọ̀rẹ́ mi tó bá lé mi ni. Tí mi tiẹ̀ wá fi lè control ara mi rárá. Ah, èyí mi.
Erékéré rèé o. Yọ̀mádé, má jẹ́ kí nǹkan kan da ìwà àti Dọ̀kun pọ̀ o. Níwọ̀n ìgbà tó yẹ kẹ́ ti fẹ́ra yín, tẹ́ ẹ̀ fẹ́ra yín yẹn, ṣé nísìnyí tó wá ti marry, tó ti dọlọ́mọ,
Ló wá fẹ́ bẹ̀rẹ̀ erékeré yìí. Èmi á advice ẹ personally pé kó má dáwọ́ lé o. Ṣé o mọ nǹkan tí Yorùbá ń pè ṣá? Ó wá gbére ní o.
Kí ló wá dé tí mi ò ti fẹ́ dòkun nígbà tí Túndé já mi kulẹ̀? Ó wá wò mí. Mo wá dẹ̀ tún kí n wá ẹ wálé. Ó ní rárá pé kí n pàdé ẹ̀ ń bíbá. Kí ló dé?
Ọmọdé, má bínú. Torí tí ọ̀rọ̀ bá dọ̀rọ̀ àṣírí, ọmọ oko la ti máa ń sọ. Torí ẹ̀ mo ṣe ní kó wá pàdé mi níbí. Àti pé mo fẹ́ ká sí embarrassment.
Embarrassment. Látọ̀dọ̀ ta ni síta ni?
Anyway, mo ò fẹ́ kí ìyàwó mi embarrass.
Ẹ́ ìyàwó àbí kí ló sọ?
Yọ̀mádé, má bínú. Torí bí mo ṣe wà yìí, èmi là kọ́ bí ẹbí mi o. Àwọn òbí mi dẹ̀ ti ń complain, wọ́n làwọn fẹ́ rọ́mọ ọmọ àwọn. Ah,
Túndé, ṣó sọ pé ìyàwó ni mi ò ṣègbéyàwó ni? Ẹ̀kọ́ mi náà ni mo ti parí ìsìn kábàá ní pé bóyá òun ló fẹ́ dí mi lọ́wọ́. And then ọ̀rọ̀ ọmọ tó ń sọ yìí, ìwọ náà mọ̀ pé each time tá a bá ti jáde, ìwọ ló máa ń pọ̀ fún prevention. Mo dé ní kó stop ẹ̀. Túndé jọ máa lóyún.
Yọ̀mádé, gbọ́rọ̀ mi tì mí sìn. Lóòótọ́ ti parí ìwé, àmọ́ èmi tí wọ́n sọ fún ẹ sí pé tó bá fẹ́ kàwé sí, mo yọ̀ǹda ẹ, ó tún lè lọ kàwé sí. Sórí èmi ń fi pé ẹgbẹ́ ẹlẹ́yẹ wọ́tọ̀ torí ẹ̀mí náà ṣe lọ pẹ́ta wa same level tí mo fi ṣèyàwó.
Same level. Kí ni meaning nìyẹn?
Yọ̀mádé, ó mọ̀ náà, mo ń sìn ẹ́ ní ìdání, ìwọ́n tó ti ní BSc. Àwọn iṣẹ́ ti fẹ́ sì wà ní master. Báyọ̀ wà ló fẹ́ ṣe PhD. Yóò tó bá ti wá kàwé jù èmi lọ, báwo ni kò tó ẹni? Ó ti mọ̀ lójú tèmi o.
Túndé.
Àǹtí mi, ẹ kú jókòó.
Ó ṣe Ẹ̀dá, báwo ni? Ọmọbìnrin náà wọ́n ló lọ sí library. Kí ló ṣe ojú ẹ máa kú rọrọ̀? Ibi tí ìwé kíkà ẹ náà ni. Mi ní kó má kàwé, ó try to relax díẹ̀ díẹ̀, ṣùgbọ́n èmi náà kàn ní pé mo ṣe kúrò lọ́fíìsì pé kí n fi àsìkò yẹn wá wò ẹ́ kí tó máa lọ sí. Mo fẹ́ kó bá mi manage ẹ̀. Mo ní lè dúró pẹ́. Màá máa lọ sí. Ìfẹ́, mo ti fẹ́ máa lọ.
Okay, Uncle Timmy, ó dàárọ̀.
Jọ̀ọ́ má bínú pé mo lè sìn. Ó rẹ̀ mí gan, mo ní láti relax.
Ìyẹn ò kì í ṣe problem. Èmi gan mọ̀ pé ó rẹ̀, but try kó relax dáadáa. Ṣùgbọ́n.
All right, ó dàárọ̀.
Ní tilẹ̀ tọ́lọ́hún, èmi láì bó ṣe ń ṣe báyìí. Látijọ́ yìí tí bọ̀bọ́ yìí ti wá bí, kò tiẹ̀ fojú sílẹ̀ fún ọkàn.
Ẹ ṣé torí ẹ̀ ló ṣe wá bá mi bẹ́ẹ̀ ẹ́? Mo ti sọ fún ẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà, mi ò love bọ̀bọ̀ yìí. Mo kò like ẹ ni. Àti pé mi ò mọ̀ kó máa fa gbogbo ẹ̀gùn báyìí. Tí má mọ̀, mi ò tẹ̀ ní fojú sílẹ̀ fún in the first place.
Ah, àánú mi ṣe ẹ́. Wàá dẹ̀ máa pariwo, mi ò love, mi ò love ẹ̀. Ṣé wo tiẹ̀ wo ọjọ́ orí ẹ ni? Ẹ́ tí wo mọ̀ pé ìfẹ́ dàbí pápá ni? Tí wọ́n bá kọ́kọ́ dáná sí báyìí, èéfín ló máa kọ́kọ́ yọ. Later on, wàá rí iná yẹn. The last stage báyìí, ó máa spread tó yẹ pé á gba gbogbo oko ni. Ah, ọ̀rẹ́ mi, ìfẹ́ máa ń ràn ni. Díẹ̀díẹ̀ ló wọ́n lè fẹ́ máa dàgbà báyìí, díẹ̀díẹ̀.
Mo ti gbọ́. Ó ṣé.
Mi sọ tèmi o. Mo fọkùnrin ta.
O mọ̀ pé nǹkan kan náà ni gbogbo wọn.
Bí ẹni lórí òní fìlà, ẹ wá dún nǹkan tán tún rù wá fún.
Ó lè kó tó bá fẹ́ o.
Kò fẹ́.
Mi ò fẹ́, mi ò fẹ́.
Kódà, Ọlọ́run ṣe perfume ẹ̀ ti tán.
Ara ẹ̀ ò yá o, ìfẹ́. O fẹ́ gbà.
Ṣé bó fẹ́ ni?
O jẹ́ lọ gbé nǹkan ẹ̀ fún sáré tẹ̀lé kó lọ gbé rẹ̀ fún torí mi ò tọrọ pẹ̀.
Àmọ́ àtìgbà tó dẹ̀ ti fẹ́ tì mí lẹ́yìn yìí, ò ṣàkàbàmọ̀. Má jẹ́ kí ìfẹ́kùfẹ́ tí ẹ lọ sọ́dọ̀ Dòkun o. Má advice ẹ kó má lọ sọ́dọ̀ Dòkun rárá o. Ṣọ́ ara ẹ o.
Oh, sweetheart, how are you? Káàbọ̀.
Báwo ló ṣe wọlé?
Báwo ni mo ṣe wọlé? Ìwọ ló fún mi key now.
Mo fún ẹ ní key?
Yes.
So kí ló wá ṣe nínú ilé yìí nígbà tó mọ̀ kí mi ò sí nílé?
Mo wá dáná fún ẹ, of course. Mo ní kí wọ́n fún ẹ ní special treat.
Yeah. Special treat. Ẹ? Ṣé mo sick ni? Ṣé mo sick? Special treat indeed.
Bíbélì sọ pé Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. But ẹlẹ́ṣẹ̀ á ṣáà mẹ̀ṣẹ̀. Dòkun, tí n bá ṣẹ̀ ẹ́, ó dẹ̀ dáríjì mi. Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí n bá ṣẹ̀ ẹ́.
But kí ló fún ẹ ní impression wípé o ṣẹ̀ mí?
Ah, mo ṣẹ̀ ẹ́. Dòkun, mo ṣẹ̀ ẹ́. Bó àtijọ́ ọjọ́ ìta tí ń sọ̀rọ̀ nípa introduction, ó mẹ́nu lé ká tiẹ̀ fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí n bá se oúnjẹ fún ẹ, ó ní jẹ oúnjẹ yẹn. Alẹ́ àná, mo fọwọ́ kàn ẹ́ lórí bed. Ó ní kí n gbọ́wọ́ mi kó pọ́ mi gún ẹ lára. Ó dẹ̀ jọ̀ọ́ ṣàánú mi, anything tí n bá ṣe fún ẹ, sọ fún mi, màá bẹ̀bẹ̀. Dáríjì mi jọ̀ọ́, Dòkun, jọ̀ọ́.
Wo Fadékẹ́, ó yẹ kó mọ̀ wípé pressure tí mo ti ní níbi iṣẹ́ lately ló ń fa gbogbo kìíní yìí. You see, gbogbo àwọn projects tó yẹ ká ṣe in a month's time tí wọ́n á gbé wá síwájú wípé ká bẹ̀rẹ̀ sí ní ṣe é sìn and all that, gbogbo yẹn ló ní òtí ẹ̀jẹ̀ ń get ara mi. Ìwọ náà dẹ̀ mọ̀ pé tí wọ́n bá wà engaged mentally bẹ́ẹ̀ yẹn, ní nǹkan tó wà mentally tasking, ó máa affect hormones èèyàn tó ní jẹ́ kí èèyàn lè perform other duties. I mean, ó yẹ kí ó yé wọ̀ náà náà.
Dòkun, mi ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́.
Ló máa ń ṣe pọ̀ tẹ́lẹ̀ tí kankan ò dé affect ara wọn. Dè jọ̀ọ́ nítorí Ọlọ́run, anything tí màá ṣe fún ẹ, jọ̀ọ́ ṣàánú mi, dáríjì mi. Ṣùgbọ́n anything tí mo ṣe fún ẹ, sọ fún mi kí n lè bẹ ẹ́. Dè jọ̀ọ́, ọkọ mi olówó orí mi, ṣàánú mi.
Oh, actually, Fadike, torí èmi gan ló yẹ kí n máa bẹ̀, you see, because ó ṣe nǹkan kan fún mi. I mean, èmi gan mọ̀ pé gbogbo situation yẹn gan, I mean, ó yẹ kí n máa béèrè fún ìdáríjì ẹ ni. Jọ̀ọ́, ṣùgbọ́n má bínú. Mo I promise ẹ pé from now on everything will return to normal. Eh? So jọ̀ọ́, dáríjì mi.
Thank you, my love.
Yeah. Ọlọ́run má jẹ́ kó ṣe mí léṣe o.
Kí ló tí wàá ṣe ń sí tó mi ẹlẹ́ẹ̀lẹ́? Wo jọ máa bọ̀ jàre, mo tí wàá òkè o.
Ọlọ́run má jẹ́ kó pààyàn. Ládùúgbò bó ṣe ṣe tó yìí.
Lẹ́ẹ̀mélòó, ẹ̀ẹ̀kan péré. Ṣó ti gbàgbé pé òun travel lọ́la ni?
Sọ pé mò ń travel sí i kí n dẹ̀ kanra mi lẹ́yìn. Wo mo ṣe kọ́mọ tí mo ṣe náà ti tó.
Irọ́ òun wọn ṣe o.
A ní. Mo tẹ mọ́ mọ́ mi.
Irú ọkùnrin wo lélẹ̀?
Àti nǹkan fẹ́ pa mi.
Kó má tiẹ̀ lè fi ọjọ́ kan tẹ́yàn lọ́rùn. Kò ṣe ẹ̀ẹ̀mejì rí láyé. Tó bá dẹ̀ máa ṣe ẹ̀kan báyìí, ó máa máa gbọ̀n lọ́rùn ni.
Honey, honey, ṣó gbàgbé nǹkan kan ni?
Ó yẹ lẹ́nu. Anyway, don't be surprised. Mo kàn sáré wá ṣe nǹkan kan ládùúgbò yìí ni mo wá rò pé kò bá ní dáa kí n wá sójúde ọba kí n máa kí ọba. Ọkọ ẹ̀ ń kọ́?
Ó yẹ kó gbọ́ngbà tí mò ń béèrè pé ṣó gbàgbé nǹkan. Ó ṣe travel nsìn.
Mo ṣe o. Mo dẹ̀ ti lérò pé máa bá ń lé mi o. Ọmọ ẹ̀ náà gbọ́.
Ọmọ grandma mà nìyẹn tẹ̀. Kọ́ máa tí ní ẹ̀ǹdẹ̀ grandma tó wá gbọ́. Mo ń ṣe nǹkan lọ́wọ́ nílé ni kó tó kan lẹ́kùn yẹn. Mi ò ní lè entertain ẹ̀.
Ah, it's okay. Well, actually, èmi gan kàn ní kí n sáré débi mi ò plan láti pẹ́.
Okay.
Yọ̀mádé. Ǹjẹ́ o mọ ohun tí wọ́n ń pè ní ìfẹ́ ṣá?
Irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ mi?
No, please sọ fún mi, ṣé o mọ nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́?
Bẹ́ẹ̀ni.
Now, ṣé o mọ bí ìfẹ́ tá à ń sọ yìí bí ó ṣe máa ń ṣe èèyàn ṣá?
Ọmọ.
Okay. Now, Yọ̀mádé, mo fẹ́ kó wo ojú mi, wo ẹ̀yìn ojú mi, kó dẹ̀ sọ fún mi wípé o ò nífẹ̀ẹ́ mi.
Mi. Ọmọdé, wo ojú mi, sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi.
Ìta! Just go, go, go.
Was I too fast?
Èmi lẹ̀! Oya, oya. Má lọ, má lọ!
I thought you wanted.
No, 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 no. Oh! Hey.
Yọ̀mádé, ó bà mí lójú jẹ́. Èmi nìkan kọ́ o, gbogbo obìnrin ló bà lójú jẹ́ pẹ̀lú.
Gbà. Àmọ́ ìbí mi kò yé mi nù.
Mi ò mọ̀. Kò yé mi náà. Ṣókùn ẹ lórun ni. Kọ́ sùúrù o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń ṣọ̀rọ̀ ẹkún o. Ajá ti bọmọ jẹ, ó ti bọmọ jẹ náà. Tá bá tiẹ̀ wá yìnbọn lọ ajá ń sìn, ìyẹn ò ní kégbò ọmọ jì náà. Ìwọ ni kò ṣọ́ra fún Dòkun. Má jẹ́ kí Dòkun lé ẹ́ ń di ẹrù ẹ o. Ah, tí ọkọ ẹ bá mú ẹ, èmi ò níbi tí mo fẹ́ gbà ẹ́ sí o. Mú fóònù ẹ wá. Gbà, mo ti delete nọ́mbà ẹ kúrò ní fóònù ẹ. Anytime tó bá pè ẹ́, tó bá ti gbóhùn ẹ báyìí, kó já mọ́ létí ni o. Ó ti tó.
Ẹ̀rí ọkàn ń jẹ mí.
Ẹ̀rí ọkàn ń jẹ ẹ́? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ń sìn ni? Nígbà tẹ́ ń kóra yín mọ́ra báyìí, tó ń dì mọ́ ẹ tíwọ́ náà ń dì mọ́, ó mọ̀ pé ẹ̀rí ọkàn ń wà ńgbà yẹn. Wò ó, tó bá lọ ṣẹ̀rí ọkàn ọ̀rọ̀ kan tí ọkọ ẹ ká ẹ mọ́, èmi ò mọ̀ ń pa ẹ o. Èmi ò dẹ̀ níbi tí mo fẹ́ gbà ẹ sí, mo ti ṣàlàyé tèmi tán.
Ìfẹ́.
Ó ga o. Nǹkan ń ṣẹlẹ̀ ní jù. Ẹ jẹ́ ká retí lé gbọ́. So gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀, ẹ dẹ̀ jẹ́ ká gbọ́ rárá.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi rò pé ọmọ ẹnu ni Yọ̀mádé ni. Mo pé tí n bá bá sọ̀rọ̀ báyìí á gbọ́. Bó ti wà carried away tó yẹ pé kò lè control ara ẹ̀ mọ́ rárá.
Ìfẹ́ ni, feelings ni. Ṣé o mọ̀ tí èèyàn méjì bá wà tí wọ́n bá ní feelings fún ara wọn, wọn ò ní lè control ara wọn. Nǹkan tí mo rò pé ó ń ṣẹlẹ̀ nìyẹn.
Àbẹ́rẹ́ ni àfọ̀rọ̀lọ̀ tó nírú kí lélẹ̀. Ìṣọ̀rọ̀ tó yẹ kẹ́yìn máa sọ nìyẹn. Feelings, feelings àtọdún mélòó sẹ́yìn.
Ó mọ̀ pé tí èèyàn méjì bá wà tí wọ́n bá ní feelings fún ara wọn, wọn ò ní lè máa dá wà.
Ẹ Mr. Lecturer, nǹkan tí èmi bá yín sọ̀rọ̀ fún kọ́ nìyẹn. Ẹ lọ bọ́ọ̀rẹ́ yín sọ̀rọ̀, ẹni kò fọmọ lọ́mọ lọ́rùn sílẹ̀, kó má lè kúrò ń di ẹrù ẹ̀, àbí ṣé ti pa ni?
Ó dáa o, àti gbọ́, èmi á bá sọ̀rọ̀, àmọ́ kẹ́yìn náà kẹ́ bọ́ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Wo súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, àbí Àwa náà tó láṣẹ láti fọwọ́ kan ìmọ̀ báyìí. Sùn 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 sùn. Ẹ sùn.
Ẹ ṣàbọ̀ rẹ̀ yín wí. Torí irú kan náà ni gbogbo yín.
Ẹ tí náà wà lára yín.
Hello, hello, try to understand me na. Báwo ló ṣe ń ṣe báyìí? Okay, má bínú, máa ń padà lẹ́lẹ́, ṣùgbọ́n má bínú. Okay, ó dà mí.
One minute.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ make call.
Okay. Network o.
MTN.
Okay. Ẹ wá.
Ẹ ṣé. Hello, Yọ̀mádé. Why tó ṣe ń ṣe mí báyìí náà? Why tó ṣe ń ṣe mí báyìí náà? Ẹ̀kan àtẹ̀kan mo ti ń kọ́ ọ̀lẹ́ tó yẹ pé wàá kàn máa gé kọ́ mi, wàá máa gé kọ́ mi, á ti tó ẹ̀mẹ́rin sìn. Ẹ́ ṣé torí pé mo sọ fún ẹ pé mo love ẹ yìí náà ṣá ló ṣe ń treat mi báyìí ẹ́?
Dòkun.
Ó dẹ̀ mọ́. Hello? Yọ̀mádé, hello?
Bàbá.
Yes, ma. Ẹ lẹ́ ma.
Ẹ lọ ṣí gate, ẹ lọ ṣí gate. Ẹ lọ ṣí gate.
Ọmọ ìyá rẹ̀ náà rọ yìí.
Bọ̀dá, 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 ẹ wá. Ẹ má ti sanwó.
Ẹ má bínú. Hey, how many minutes ni?
One minute.
Eh?
One minute.
Hello ni ẹ?
₦20.
20. Ẹ má bínú. Tension yẹn ló. Yọ̀mádé, ṣé ìwọ ló fún secretary ní instruction pé kó má jẹ́ kí n wọ ọ́fíìsì ẹ̀ mọ́?
Dúní, máa lọ.
Yọ̀mádé, ẹ́ why tó ṣe ń ṣe báyìí náà? Kì í ṣe pé èmi àti ẹ̀ ń jà ti tẹ́lẹ̀. At least the last time tá a ṣe ríra, ó ṣàní tó transpire láàrin èmi àti ẹ. You see, tí mo sọ fún ẹ bí ṣe feel nípa ẹ, tí wọ́n gan dẹ̀ agree wípé at least ó yẹ kó rí bẹ́ẹ̀.
Adédọ̀kun.
Eh?
Nǹkan tó feel pé ó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ the last time yẹn kò ní meaning kankan sí èmi. Ṣó yé ẹ? So mi ò fẹ́ kó wá sí ọ́fíìsì mi mọ́. Dòkun, I don't want to see you in my office again. Fi èmi àti ẹbí mi lọ́rùn sílẹ̀.
Kò sí problem, Yọ̀mádé. Mo agree láti fi ìwọ àti family ẹ lẹ̀ kí n má bother ẹ mọ́. But on one condition. Tó o bá lè wo inú ojú mi. I'm just look into my eyes. Kò dẹ̀ sọ fún mi once and for all wípé o ò nífẹ̀ẹ́ mi. Then I will go and I won't bother you again.
Ṣẹ̀ṣẹ̀ wá yé mi gbangba pé ojú ló ṣe sí. But I am sorry to disappoint you. Mi ò nífẹ̀ẹ́. Dòkun, leave my office. Oya, out. Jáde síta. Nonsense. Out. Oye, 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 oye.
Dùnní, báwo ni ká sùn? Àkójọ mẹ́ta. Ọ̀gá ẹ̀ ń kọ́?
Wọ́n wà lọ́fíìsì.
Ah, Mr. Timi.
Ẹ káàsán.
Ah, ẹ má sọ pé ẹ rántí ojú ìmọ̀.
Ẹ má bínú, mi ò rántí ojú yín mọ́.
Ẹ rántí ọ̀rẹ́ ìyàwó yín tá jọ pàdé ní shopping mall níjọ́sí not too long ago?
Oh, Mr.
Pẹ̀lú ọmọ yín That's right.
Dokun. I'm very sorry. Ẹ má bínú torí tọ́lọ́.
It's alright, it's alright. Yes.
Ẹ ojú mi ò kí ń pẹ́ lọ lára èèyàn ni.
Ó máa ń ṣẹlẹ̀.
Ìyàwó yín kan?
She's fine. All right.
Ẹ bá mi kí wọn.
Yeah, I will do that. In fact, Ọlọ́run gan ló ní máa pàdé yín because mi gan ṣe fẹ́ máa ní kí n máa lọ náà ni.
Ẹ ti fẹ́ máa lọ nìyẹn. All right, Ẹ má lè kí àwọn.
Ẹ ṣeun gan. I will.
All right.
Ẹ ṣeun gan. Yeah. Sister.
All right, all right. Dòkun, Dòkun, kí ló tún fẹ́? Sweetheart.
Dòkun. Dòkun Dáramọ́lá. Ewele. Double D fúnra ẹ̀. Ẹ̀ mo gbọ́ròyìn kàyéfì kan nípa ẹ̀. Àmọ́ mi ò gbàgbọ́.
Irú ìròyìn kàyéfì wo nìyẹn?
Double D. Kí ló wà láàrin wa àti Yọ̀mádé?
Yọ̀mádé. Yọ̀mádé.
Double D. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe pé o mọ ohun tí mò ń sọ. Ẹ́ gbogbo wa ní ìṣòwò ògùn. Bẹ́jà bá sọ lódò, àmọye tó tó. Má dìbọn fún mi o, Yọ̀mádé yẹn gan-an ni mo sọ ń pa ẹ̀.
Yọ̀mádé. Ṣorí Tóbi. Ṣorí ọ̀rọ̀ Yọ̀mádé tá à ń sọ yìí kò yé mi gan mọ́. I meet during our service year, and ẹgbẹ́ mo ti sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí yọ, ó yẹ kó mọ Yọ̀mádé, ọmọ kan tó kún báyìí, tó fine, tí mo ó yẹ kí wọ́n kan ti pàdé ẹ̀ once or twice, àbí?
Ọ̀rọ̀ Yọ̀mádé ló fi máa sọ fún mi. Ṣé bọ́ọ̀rọ̀ ìyàwó mi, mo mọ̀ dáadáa.
Kí ni mo tún sọ? Ṣé o kí mo sọ fún ẹgbẹ́ yẹn wípé èmi àti ẹ̀ ní feelings fúnra wa, but I really get láti express ẹ̀ kó tó di pé everybody túká, service yẹn parí, àríra wa mọ́. Until tó wá dé pé mo wá tó wá pàdé ẹ̀ recently. Ṣorí Yọ̀mádé tí mo sọ yìí, anytime tèmi àti ẹ̀ bá ríra wa báyìí, ó mọ̀ ń fa magnet ọmọ ẹ̀ ṣe rí sí mi nìyẹn. Ṣe ló dàbí kó ó magnetize ọkàn mi, ó fẹ́ ọmọ breakdown sọ́mà ẹ àfi bẹ́ẹ̀ pé ọkàn mi fẹ́ jáde inú àyà mi báyìí. Then story yẹn tó have to graduate to another level o. Nísìnyí mo rí Yọ̀mádé o, mi ò rí Yọ̀mádé o, bóyá mo dájókòó ní ọmọ kan ronú, bóyá mo ṣiṣẹ́ or anything, picture Yọ̀mádé gbàgbàgbà báyìí ló dúró sí mind mi. In fact, ó ti fẹ́ máa Run me down seriously.
Dòkun, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ẹ́ tá a bá sunkún, a máa ríran. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí kì í ṣe sisi. Adélébọ̀ ni, ilé ọkọ ló wà. Mo jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Jẹ́ ká mú gègé ká fi gúnra ẹni, ká fi gún mẹyẹ. Tó bá jẹ́ wọ èèyàn kan pòyàwó ẹ mọ́lẹ̀ bẹ́ẹ̀, báwo ló ṣe máa rí lára ẹ̀? Ó tí ẹ bẹ̀rù pé tọkọ ẹ bá gbẹ mú ẹ́.
Èmi náà mọ̀, you see, sórí, in fact, èmi kan ò lè sọ pé bóyá nǹkan báyìí ló tiẹ̀ ló ń kì mí láyà, but at the same time, ṣo mọ̀ pé obìnrin ni, so anything can happen.
Wo sórí nǹkan tó máa kóyà jẹ, òun ló ń kì í láyà yẹn. Ṣé orójú ẹ, o rí pé ojú ẹ fine boy ṣì ni wọ́n á ba ogun fine boy ẹ jẹ́. Àánú ẹ ṣe mí, ó jẹ́ dẹ̀ lẹ́yìn ìyàwó níyàwó. Owó tẹ̀mí nínú ìyá yẹn, o ti gbọ́.
Honey, oh, notice nǹkan kan pa mi látàárọ̀.
Bí kí ni?
Oh, notice pé inú mi kàn dùn.
Yeah, mo notice, but kọ́lọ́ má bá wà ní jẹ́ lèmi ò ṣe bother láti béèrè.
But mo sọ fún ẹ pé máa wà ní board meeting pẹ̀lú àwọn èèyàn mi.
Oh yeah.
Guess what?
Yes. What? Probably wọ́n ti award contract ẹ̀ fún yín.
Something like that. Ó ṣì kú kan.
Ẹ ò dẹ̀ fún mi.
Màá sọ fún ẹ. Your husband has been promoted.
Wow! Ah, hey, Dukun, this calls for celebration. Kí ló dé tó ń mú mi bẹ́ẹ̀?
Orúkọ wo ló dáǹsì?
Orúkọ. Orúkọ wo lo expect kí n dá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tìmílẹ́yìn, of course.
Anyway, máa jẹun ẹ lọ. I'll celebrate later. Máa jẹun ẹ.
Tìmí, Tìmí, ò ń dọ̀ọ̀lù ara ẹ̀. Kí ni mo sọ fún ẹ? Ò ń dọ̀ọ̀lù ara ẹ̀. Ó fi iná sí orí òrùlé sùn to the extent pé lùkúlùkù ó gba ọmọ ẹ̀dìyẹ lọ́wọ́ ẹ̀. Kí ló ń bá ká? Ó dá mi lójú pé ọmọkùnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, òun pẹ̀lú ìyàwó ẹ̀ wà ní nǹkan kan. Me, I am very sure of that.
I guess as much. Torí tí kò bá jẹ́ bẹ́ẹ̀, kí làgbẹ̀ ń ṣe lóko dòrò? Àfàgbẹ̀ tó bá ń jísù ẹgbẹ́ wa.
Obìnrin, obìnrin, èsìsì róró tégbòtégbò, gbogbo wọn pátápátá wọn yàtọ̀ síra wọn, kankan náà ni gbogbo wọn.
Àmọ́ Kúnlé.
Kí ló fi pé mo lè ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀? Torí ìjàmbá tó kó ẹyin ẹdìyẹ lórí àbá, tí a bá dákẹ́, gbogbo àkùkọ lẹ̀ yìí ló máa lọ sí pátá tí kò ní ṣẹ́kù kan.
Wo ọ̀rẹ́, nǹkan tá a máa ṣe sí wa, bẹ́ẹ̀ ni mi sọ fún ẹ, provided tí wọ́n bá ready láti dance àná pẹ̀lẹ́ mi. Ti ṣe tán, mo drink ẹ.
Ọ̀rẹ́, ọkọ mi máa ti ń fura sí mi.
Kò ṣe ní má fura sí ẹ. Pàtífẹ́ tí kò síwọ̀ náà lọ́pọlọ tó bẹ̀rẹ̀ sí ní ṣe orúkọ pé Yọ̀mádé, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tó?
Tó lè kóra ẹ̀ ń jánu báyìí?
Mo ń gbìyànjú. Èmi náà ń gbìyànjú àti sá fún un.
Ò ń gbìyànjú. Ìgbìyànjú ẹ ò tó, ìyá àbùkù. Ṣé wo mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ó lè ṣokùnfà kọ́kọ́ ẹ lé ẹ jáde kúrò nílé? Tí ọkọ ẹ bá tiẹ̀ wá lé ẹ jáde kúrò nílé, ṣo lérò pé Dòkun lè fẹ́ pẹ̀lú ọmọ lọ́wọ́ ni? Oh, yeah.
Kí ló wá rò pé mo lè ṣe láti fi pa èrò ọkàn kan mi rẹ́ kó yé suspect mi mọ́?
Ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Ọwọ́ ẹ méjèèjì báyìí òun ló máa fi túnra rẹ̀ ṣe. Wàá fi túnlé ẹ tó ní. Èmi á gbà ẹ́ lámọ̀ràn.
Ó yá. Tìmílẹ́yìn.
Surprise? Ó ṣe má jẹ́ kó yà ẹ́ lẹ́nu.
Ó lọ bí iṣẹ́ ni.
But ṣé o ti gbàgbé pò ní Saturday?
Ìwọ ló yẹ kí n máa bẹ̀rẹ̀ lọ́rẹ̀ torí ọjọ́ gbogbo níṣẹ́. Ẹ̀ mọ́ Saturday, ẹ̀ mọ́ Sunday.
Anyway, omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀. Ṣòrí láti wákàtí yìí lọ, mi ò ní lọ bí iṣẹ́ mọ́ ní Saturday. And lónìí, máa fún ẹ ní special treat.
Special treat.
Yeah, breakfast.
Breakfast.
Excuse me. Wọ́n ti mú gbé sórí náà.
Okay.
Fẹ́ lọ check it.
Sweetheart, mo ń ṣe, mo like ẹ. But we
Yes.
You like aṣọ?
Ẹ wà wà.
Mi ti ṣe tán, mi ti múra tán. Mo kú ní kò jẹ́ àjọ lọ lóò lọ. Anyway, máa dá lọ, kò sí wàhálà. Sweetheart, mo ní pẹ́ ṣe ti gbọ́. Oh, they admire me na you like dressing me.
Ah, yeah, in fact, oh, you are very, oh, yeah.
Anyway, I'm going to miss you. Ṣe ti gbọ́, mi ní pẹ́ ṣe ti gbọ́.
Ṣíọ. Ó rí bí ajá wàárù. Àwọn wọṣọ wọjọ wọjọ ṣá wọjọ àfi bí Emily. Ilé yóò tiẹ̀ ṣe mú jáde rárá. Èèyàn ní Yọ̀mádé. Ọmọ tí ó wẹ̀ tó ń dán. Ṣùgbọ́n àwọn àǹtí tí wọn bá ti kun gbogbo náà bá ti kun náà jẹ́ náà ti kun kọ́ kun gbogbo kiriyọ́ọ̀nù kọ́ kun kọ́ dàbí eégún alárí ara wọn ò ní wálẹ̀. Ṣíọ́.
Ti sú mi.
Ọ̀rẹ́, má jẹ́ kó sùn.
Wo, mo ti try gbogbo ọgbọ́n tí obìnrin lè lò láti fa ojú ọkùnrin mọ́ra. Gbogbo ẹni mo ti lò. Dòkun ò gbọ́ sí mi lẹ́nu. Ó dẹ̀ pé Dòkun ti fẹ́ lómi.
O ṣọ́ pé o bẹ̀ dáadáa ṣá?
Mo bẹ̀ ẹ́.
Ẹ ọ̀rẹ́ mi, ṣé kò nẹ́bí ni?
Mo lẹ́bí, but mo fi pé àárín ara wa ló yẹ ká ti máa sọ nǹkan báyìí.
No, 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 má ṣe mistake. Ṣé o mọ̀ pé tẹ́rù bá kọ òkè tó bá kanlẹ̀, ibi kan là ń gbé sí? It's better kó wá kan náà ẹbí ẹ̀ kó sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fún un. Sọ á lè bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
Mo dẹ̀ ti rí ìyẹn sọ náà. Mo mọ̀ kán náà àwọn family members ẹ̀ tí mo mọ̀ pé tí máa ń sọ̀rọ̀ fún, tó bá sọ fún wa gbọ́ sí lẹ́nu.
Better.
Máa sọ fún un.
Come on, rẹ́rìn now. Ìwọ ló ní Dòkun náà, Dòkun lè sá lọ fún ẹ. Ẹ ọ̀rẹ́ mi, ṣé wàá lè jẹun sẹ́yìn?
Máa jẹ́.
Jẹ́ kí n lọ jẹ wá.
Sorry. Anything tó bá ti wẹ̀ kó rẹ̀ fún mi.
Tommy.
Dòkun.
Àǹtí.
Ìyàwó ẹ̀ ló wá fẹjọ́ ẹ̀ sùn mi.
Ìyàwó mi? Ìyàwó mi èwo?
Ṣé oníyàwó mi yàtọ̀ sí Dékẹ́ ni?
Dékẹ́. Ish.
Ìwà tó wù í wá ti fi hàn pé ọmọbìnrin yẹn ò purọ́ mọ́ ẹ rárá. Kí ló dé, kí ló ṣe fún ẹ? Ṣé o ló bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí náà?
Ẹ wo àǹtí mi. Ẹ ṣe n tẹ́yìn náà mọ̀ ní náà. Ẹ ṣe rí ìgbà ò lọ bí òréré. Ayé ò dẹ̀ lọ bí ọ̀pá ìbọn. Ah, ẹ jẹ́ ká tiẹ̀ fi wo ara wa gan as human beings gan. You see, etí téèyàn bá ń jẹ oúnjẹ kan náà every time, ó lè decide all of a sudden pé òun fẹ́ change ẹ̀. And ẹ jẹ́ tí wàá point out nǹkan mi fún yín. Ṣé rí, ó ní ọmọbìnrin kan sí tó jẹ́ pé ó wà lọ́kàn mi. Tẹ́ bá dẹ̀ meet ọmọ yìí, oh, ẹ máa ti lọ love ẹ jù. And the most valid thing nípa ọmọ yẹn tó wà ní pé òun gangan ni first love mi. Yes, in fact, we met way back during my service year. And she's my first love. So, gbogbo onídékẹ́ kò dékẹ́ tá à ń sọ yìí gan ẹ̀yàn tí ẹ̀ ń ṣàrẹ̀ rárá.
First love nígbà tí ẹ̀ ń serve.
Yes.
Dókun.
Àǹtí mi, ẹ fi yẹn lẹ̀. Ṣé kò possible kéèyàn meet first love even at the age of 80 ni àbí?
Hey! Ó dáa, kílé tí o mú ọmọbìnrin yẹn wá bá mi kó tó mú Dékẹ́ wá?
Opportunity ò present ara ẹ̀ gbà yẹn. Opportunity will arise nígbà yẹn ni, but now nígbà tí opportunity yẹn ti wá come out, I say thanks to you. Òun náà ni mo ṣe sáré at least sọ fún yín parí so that you know.
Ẹ máa gbà mí, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ náà? Dòkun, ìjọ òru bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí náà. Kí ni problem ẹ̀ gangan náà? Àti pé kí ló lára ọmọbìnrin yẹn tí kò sí lára Dékẹ́?
Ah, ṣe rí.
Aya mi, pẹ̀lẹ́.
Má bínú pé mo pẹ́ dé ọ̀rọ̀
Mi ò bínú. Dìde, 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 jókòó tọpọ ẹ. Ǹlẹ́.
Ẹ wò, àǹtí mi, mo láti lọ. Ẹ ṣe gbogbo àwọn tó ń flash mi láti ẹ̀kan, appointment tí mo ní tó pile up ni mo láti lọ rí wọn, ṣe gbọ́.
Ọ̀rọ̀ tó wá sọ lẹ́yìn kọ́.
Àwọn máa sọ̀tẹ̀ lẹ́tà, máa pè é lórí fún.
Wo, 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 aya mi, ṣe báyìí. Tó bá ti ń rí mi báyìí, jẹ́ kí inú ẹ̀ máa dùn ni o. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á fún wa yanjú. Àmọ́ ìmọ̀ràn kan lèmi fẹ́ gbà ẹ́. Tọ́rọ̀ bá ti ń rí báyìí, àwọn obìnrin ṣe la máa ṣe sùúrù ni o. O máa wá lọ fi sùúrù, o máa fi kún sùúrù ẹ̀. Torí mo mọ̀ pé á níyanjú o. Ọkọ wa ni wọ́n kò síbi tó ń lọ. Ṣó ti yé ẹ? Pẹ̀lẹ́, má bínú aya mi ṣùgbọ́n èmi ni kò fi yá o.
Hello, Dòkun. Irú rubbish wo lélẹ́yìí náà? Kí ló tó ṣe máa pè mí at this time?
Oh baby, mi ò lè sùn ní jàre. You know, every time tí n bá bọ́ sórí bed wípé kí n sùn báyìí, ìwọ ni mo máa ń rí. I mean, for real. Ní bá ní òkè o, bóyá tí n bá tiẹ̀ pè ẹ́, tó bá lè bá mi sọ̀rọ̀, bóyá màá tiẹ̀ lè rọrùn sùn.
Ṣé ó yẹ kó máa pè mí at this time? Ṣé o mọ̀ pé ìpẹ́kọ̀ mi máa wà ní? Ṣé o fẹ́ kó bá mi ni?
Oh, ah, ah. Baby, love ẹ máa ní, baby ẹ ló ń bẹ sọ̀rọ̀. Hello? Yọ̀mádé?
Ọ̀rẹ́, o sọ pé o sọ ju nǹkan tó sọ pé o sọ yẹn lọ.
Kúnlé, mi ò lágbọ́njọ wàhálà lọ títí, nǹkan tí mo sọ ojú báyẹn lọ. But ṣé bá ṣe máa dákẹ́ ta kan máa wò sùn lórí ọ̀rọ̀ yìí nìyí? Ṣé kò sí nǹkan tá a lè ṣe sí ni?
Nǹkan tá a máa ṣe sí wa. Ìwọ máa já lọ.
Lóòótọ́.
Já lọ.
Mr. T. Kí ló ń ṣẹlẹ̀?
Dọ̀kun. Ọjọ́ tí ìyàwó mi kọ́kọ́ introduce ẹ sí mi, mo rò pé èèyàn gidi tó wà responsible ni ẹ. But along the line, you are not. Sọ fún mi, kí ni nǹkan tó ń wá lára obìnrin tó wá wá throughout the world tó ò rí àfi ara ìyàwó mi? Married woman for that matter.
Ẹ ṣé ọ má bínú o, ọ̀gbẹ́ni. Ṣòrí tí n bá ní gbogbo nǹkan tó ń sọ yìí, tí n bá ní ó yé mi, tí n bá ní òun communicate pẹ̀lú mi àtọ̀ wàláhì irọ́ ni mo pa. N tó ń sọ yé mi.
Kò lè yé ẹ o, kò possible kò yé ẹ. Torí àìmọye ìgbà ni mo ti gbọ́ ẹ lórí fóònù tó ń disturb ìyàwó mi. Mo dẹ̀ tètè bá text message ẹ pàdé lórí fóònù ẹ. Dọ̀kun, for your information, I love my wife. Ìyàwó mi dẹ̀ nífẹ̀ẹ́ mi dojúdojú. Kò wá sí nǹkan tí mi ò lè ṣe lórí ẹni tí mo bá bá pálapàla lọ́wọ́ ẹ̀ láti gba ìyàwó mi.
Ìyàwó mi ò kì í ṣe oníkebèkebè o, kò dẹ̀ ní ṣe oní pálapàla bíi tiẹ̀ yìí. Mo mọ̀ pé wọ́n ló fẹ́ fi ìwà pálapàla ọwọ́ ẹ̀rọ ìyàwó mi. Wá sọ ara ẹ̀ gidi gan. Wá kí ẹ nílọ ni o, wá kí ẹ nílọ ni. Kò sí nǹkan tí mi ò lè ṣe lórí ẹni tó bá dán pálapàla pẹ̀lú ìyàwó mi o. In fact, mo lè gba ẹ̀mí ẹ̀ o. Dọ́kun, mo lè gba ẹ̀mí ẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ló? Kì í ṣe pé mi náà like tí mò ń ṣe, mo mọ̀ pé tí mò ń ṣe ò dáa. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ni tá à ń sọ yìí. Mo fẹ́ràn ọmọ yìí, ẹ́. Ah, mo nífẹ̀ẹ́ ọmọ yìí. Ah, no, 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 mo ah. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ah, ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ yìí, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Fadékẹ́.
Kí ni? Wo, òní ní ọjọ́ pé o. Torí ọjọ́ tá a bá rí ibi ni bí ń wọlẹ̀. Bílẹ̀ yóò gbè mí, màá ṣáà lọ sí ilẹ̀ míì tuntun. Mo ṣáà fi ilẹ̀ kò jẹ́ kí n máa lọ jẹ́jẹ́ ara mi o. Fi mí sílẹ̀ o.
Mo Fadékẹ́, jọ, jọ, torí Ọlọ́run. Sórí tó bá bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ torí ẹni tó sọ̀kò sórí lé, ó ń wá bínú onílé ni. Ṣùgbọ́n jọ, Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Má lọ, má fi mí sílẹ̀. Ẹ́ sórí èmi gan ṣẹ̀ṣẹ̀ wá rí. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé wúrà àti fàdákà olówó iyebíye ni mo ti gbé sílé látijọ́ tí mi ò mọ iye. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Fadékẹ́.
Jẹ́ kí n sọ ọkọ fún ẹ. O ò lè ever mọ iyì wúrà àti fàdákà. Mo kú mọ̀ pé o love mi tẹ́lẹ̀ náà. Èmi ni mò ń fọ̀ sára mi lé ẹ lórí. Tí màá love ẹ, kí lẹ́rù mi wà nílé ẹ? After all, o ò tí fẹ́ mi ní ṣùlọ́kà, o ò tí máa rí mi náà, so jẹ́ kí rọra máa lọ. Dọ̀kun, fi mí sílẹ̀, jẹ́ kí rọra máa lọ. Fi mí sílẹ̀.
Fadékẹ́, màá fẹ́. Go, in fact, mo ṣetán láti fẹ́ báyìí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí. Ọlọ́run ló ẹ́ sórí ohunkóhun tí àwọn òbí ẹ̀ bá béèrè, mo ṣetán láti san. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Fadékẹ́, jọ̀ọ́.
No. No way.
Fadé.
No, just leave me alone. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. No, no.
Fadékẹ́. Fadékẹ́ dear. I'm sorry. I love you. Dúró. Ó máa yẹ kí n bára mi sọ̀rọ̀. I mean, fine, fine. Mo love girl yìí, I mean, there's no doubt. Ṣùgbọ́n ṣé kìí ṣe ìfẹ́kùfẹ́ ọkàn tèmi ni mo fẹ́ lọ fi balẹ̀ aláyọ̀ jẹ́ báyìí? Eh? No, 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 no. Adédòkun, no. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Kúnlé,
Tí
má jẹ́ kí n tán ẹ o. Èmi ò like idea bó ṣe ní káyìnkẹ́ lọ jókòó sílùú yẹn. Kí ni ṣe tí wọ́n ò ní kóun máa bọ̀ ń bí kí wọ́n máa lọ sọ́hùn? Ṣé bóbìnrin lòun? Tàbí kẹ́yìn méjì jọ máa kóra yín lọ sọ́hùn? Ó ṣe láti fìyàwó ẹ sílẹ̀ ń bẹ̀ yẹn. Nǹkan tí èèyàn bá máa fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó.
Orí sọ. Ṣùgbọ́n kàródì máa ṣọ, kàró aṣọ mọ́dì, kídìí ṣáà ti máa gbé ìta ni.
Yes, mommy.
Tìmí. Jọ, ó ní àwọn ọ̀rọ̀ kan, gbólóhùn bíi mélòó kan tó ti ń gbé mi lọ́kàn tí màá fẹ́ kó fún mi ní opportunity, just a few minutes, kí n kàn fi bá ẹ sọ, at least man to man. Jọ, màá really appreciate ẹ tó bá lè fún mi láàyè.
Sit down. Darling, Yomade.
Yes. Dòkun. Kí ló ń ṣe mí báyìí?
Yomade, sit down. Kí ni ṣe ẹ́ tó ní sùúrù? Ọba ní sùúrù ká gbọ́ tẹ̀lé náà. Àbí? À ń fa abọ́ alógun. Abọ́ ìjọ kí ń gbénu sá. Mr. Dokun, sorry, ẹ máa bọ̀rọ̀ yín lọ.
Ṣé Tìmí? Ẹnikẹ́ni tó bá rí ìdílé yìí á mọ̀ pé dájúdájú ìdílé aláyọ̀ ni. Á dẹ̀ mọ̀ wípé ayọ̀ àti ìfẹ́ tó wà nínú ìdílé yìí, Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé tí ẹnìkan níbi kankan bá dìde wípé òun fẹ́ wá ba ayọ̀ yìí jẹ́, ó dá mi lójú pé Ọlọ́run ò ní gbà fún.
Ọlọ́run ò tiẹ̀ ní fún wọn ṣe.
Ọlọ́run ò ní fún ṣe. Yes. Tìmí. Yeah. Ṣorí láti ọjọ́ tí o ti wá sí ilé mi yẹn, tó ti bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin sí ọkùnrin, ni mi ò ti ní ìfọ̀kànbalẹ̀. In fact, ẹ̀rí ọkàn mi ṣe ló ń gbé mi lọ́kàn constantly láti gbà yẹn. You see, because gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi yẹn, mi gan rò ó wípé ọkùnrin lèmi náà, Pé tó bá jẹ́ èmi náà ní irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ṣé inú mi á dùn sí? Ìyẹn ló wá mú mi mọ̀ wípé ohun tí mò ń ṣe ó kù díẹ̀ kí á tó. N tó dẹ̀ gbé mi lọ́kàn jù nínú gbogbo ohun tó sọ níjọ́ yẹn ni bó ṣe fẹ́ràn ìyàwó ẹ̀ yìí tó. Ìyẹn gan ló wá mú mi rò pé ah, ṣé kìí ṣe pé ìdí lélẹ́yìí tí mo rí nǹkan tó dáa báyìí tí tó dẹ̀ jẹ́ pé mo mọ̀ pé Ọlọ́run ló wà ní tó wá jẹ́ pé mi wá ní ìyẹn lè wá lèmi wá fẹ́ dàrú. Ìyẹn gan ló wá mú mi jókòó tí mo ronú ara mi wò, tí mo dẹ̀ ronú pìwàdà. Òótọ́ ni wípé nígbà kan sẹ́yìn mo ti ní àwọn èrò kan lọ́kàn mi sí ìyàwó ẹ̀ Yọ̀mádé, tí mi ò ní àǹfààní nígbà yẹn láti gbé jáde. Ṣùgbọ́n mo fẹ́ fi dá ẹ lójú wípé gbogbo èrò yẹn pátápátá ló ti parẹ́ lọ́kàn mi. Ìdí nìyí tí mo dẹ̀ fẹ́ kó jọ nítorí Ọlọ́run tí mi kó bá mi bẹ obìnrin yìí pé kó jọ kó dáríjì mi, torí mo mọ̀ pé mo ti offend ẹ gan, àti kí ìwọ náà dẹ̀ dáríjì mi. You see, then èyí tó jẹ́ ẹ̀dùn ọkàn mi gan ni wípé kí gbogbo wa bá ṣe wà yìí ká jẹ́ ìdílé kan, ìdílé aláyọ̀, one big happy family. Jọ nítorí Ọlọ́run tí mi, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ kó jọ. Ah, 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 no, ah, ó tó, ah, ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má jọ̀wọ́ ọbẹ̀ tilẹ̀. Ìwọ ọmọ ló mọ ọmọ wò kí bẹ́ẹ̀ kò tó yẹn.
Dòkun, Adédòkun.
In fact, inú mi dùn pẹ̀lú nǹkan tó ṣe lónìí o. Ṣé bẹ́lẹ̀ rárá ni gbogbo wa? À ń ṣe Ọlọ́run ọba òun gbọ́. A dẹ̀ ń bẹ̀ ẹ́, ó ń dáríjì wa. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. In fact, nǹkan tó mú ẹ dìde láti inú ilé ọ̀dọ̀ ẹ tó fi débí, tó dẹ̀ fi líla ẹnu ẹ láti sọ gbogbo nǹkan tó ń sọ yìí, kí ló tún wá kó? Ta lè mi fúnra mi níwájú Ọlọ́run tí mi ní lè dáríjì ẹ? Àbí ta ni ìyàwó mi gangan níwájú Ọlọ́run tí ò ní lè dáríjì ẹ? Ju gbogbo ẹ lọ, èmi ò bínú. Kó lè bá mọ̀ pé mi ò bínú, mo dẹ̀ ti dáríjì ẹ. Ìyàwó mi náà dẹ̀ ti dáríjì ẹ tinútinú tọkàntọkàn. Yọ̀mádé, má bínú. Tó bá bínú, ó tó bẹ́ẹ̀. Ṣé gbogbo wa la mọ̀ pé obìnrin ni? Mo dẹ̀ fẹ́ kó dáríjì Dọ̀kun. Màá fẹ́ kó wọ lásìkò yìí kó dẹ̀ wo ti Ọlọ́run mọ́ lára. Jẹ́ ká gbàgbé ẹ kó dáríjì. Màá fẹ́ kó fi àsìkò yìí wọnú lé lọ. Ṣé bó ṣe ń wá ẹ? Àti di ẹyọ kan. Gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run sọ. Wá wọnú ilé lọ sí oúnjẹ tó dára. Ṣe fún gbogbo wa ká jẹ. Alright?
Thank you.
Wọ́n gan wọ́n bá kó lọ gbá àwọn champagne jáde kódà.
Ẹ ṣé gan.
Àṣẹ.
That's all right.
Ó wà ní tèmi náà.
Oh,
Adédọ̀kun. Ẹ ṣé gan, mo really appreciate it.